Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
A kí yín wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́, ojúmọ́ rẹ, ojúmọ́ dùnú, ojúmọ́ ìgbéga láṣẹ Elédùmarè.
Àmì àṣẹ.
Ẹ òní tó tún jẹ́ ọjọ́ Jímọ̀ míì, ẹ jẹ́ ká máa kíra pa kọ́lá Jímọ̀. Àwa tá a lọ sí Jímọ̀ lọ gbàdúrà, ẹ ṣáàjà rántí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nínú àdúrà wa ní Jímọ̀ lónìí. Àwa tá a sì lọ sí ilé ìjọsìn náà ń gbò bá máa fi di àṣálẹ́ tá a lọ sí ìṣòro. Ẹ já rántí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ká gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà yìí wípé kó dáa fún orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ wá wà ní òkè òkun, ní gbogbo orílẹ̀-èdè gbogbo, ìlú gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wò wá, á kí yín alùyìn lọ́gbọ̀ ẹnu bẹ́ẹ̀ láṣẹ yín pẹ̀lẹ́. Báwo lójú ọjọ́ ṣe rí? Ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Nàìjíríà, á kú wẹ́líwẹ́lí òjò yá tù wá lára, kò ní nira mọ́ wa fún wa.
Àmì àṣẹ, àmì àṣẹ.
Ẹ̀yin tẹ́ ẹ bá sì ń bá ọ̀rọ̀ pẹtiró lọ lórílẹ̀-èdè Nàìjíríà, ṣáàjá máa dẹ́ẹ́dẹ́jẹ́ lọ́dọ̀ tiwa náà.
Ó lágbára.
Ẹ má jẹ́ àkàrà mọ́ ní kálukú wa, nítorí ní kálukú báyìí ló ní ohun tó ń rò, tó ń gbé káàkiri, tó ń dé máa bí aṣọ rẹ̀.
Gbogbo wọn bá aṣọ.
A fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ọ̀rọ̀ tó ń lọ lówùúrọ̀ òní yìí. Kí ló ń ta àtúrí lọ́bẹ̀ tá a fi wà rọ̀wọ́? Kí ló ń ta àtúrí tá a tún fẹ́ pẹ̀kẹ́lù tá a fẹ́ sọ láàárọ̀ òní yìí? Ṣáà nǹkan kẹfìdílé tàbí kẹfìdílé nǹkan kájọ jẹ gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ lónìí. Ẹ mọ̀ pé bó bá ṣe ń lọ òun náà ni àwa ń tẹ̀lé, nítorí pé bàbá ta ní ṣe làátọ̀ kó bá máa dẹrùn nídìí mọ́ àlọ́wọ́ lórí ìkànnì BGI TV níyẹn bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn, níbi tá a ti máa ń dábí ẹnu, tá a ti ń rọ̀ lérè tẹ́ ẹ ti mọ̀ wá. Bẹ́ẹ̀ ni mò wó wípé fèyí mú yìí fìhùn mú èmi èkó ń tán nílé aláǹtakùn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, ìlẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi, olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí. Ọmọ ara ajé ni mímọ̀ jẹ́ méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sin ẹ̀dẹ́ta adé lónìí, adéwẹ́rẹ́wẹ́rẹ́ bìjàlẹ̀ adé kùtùkùtù méjì òwúrọ̀. Àníkọ́lọ́kọ́ máa roko àdẹ̀ níkọ́lọ́nà ọmọ jẹ̀nà, ṣùgbọ́n ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ tó tún lọ lówùúrọ̀ níyìí. Àrùn ojú ni kì í ṣàrùn mú, kódà bẹ́ẹ̀ gbóhùn erin ẹ̀ mẹ́rin ẹ̀ sì jiyọ̀, bẹ́ẹ̀ bá jiyọ̀ ẹ̀ máa mọ̀ sá lọ́bẹ̀. Ẹ ti máa rí wípé àwa méjì náà ni a wà lórí ètò tá a máa tún kọ ètò ọ̀rọ̀ tó ń lọ lówùúrọ̀ ní ìyẹ́mí náà. Mo ti kì í káàbọ̀, jẹ́ kí ìsàngbé mi náà kó kì í.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Àsìkò ọlá Jímọ̀ òní, ọ̀pọ̀ olú rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ẹ ti mọ̀ pé tí a bá ti rí wa báyìí, tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ. A tún gbé wọn wá sí ojú amóhùnmáwòrán yín, a sì ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ́ yín lórí ètò ọ̀rọ̀ tí ó ń lọ nìkànnì amóhùnmáwòrán BGI Television, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wá gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa lọ́lọ́kọ̀ òjọ̀kan wò bí a bá ṣe múlẹ̀ fún yín. TikTok náà a kò gbẹ́yìn níbẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ẹ gbé ìpolówó ọjà yín wá, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lórí ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta, owó ìdákanmù lásán ni owó tí ò ṣẹni lẹ́gọ̀ọ́ yìí ni. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbàdé ẹ̀ka ìpolówó ọjà fún ìpolówó ọjà èyíkéyìí kò tí ẹ bá ń ṣe lápò ọ̀dọ̀ tìyín. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ lónìí, ó tún ṣe bẹ́ẹ̀, àtúnfẹ́ mẹ́nuba ọ̀rọ̀ tó ń lọ láwùjọ lórílẹ̀‐èdè Nàìjíríà káàkiri orílẹ̀‐èdè àgbáyé. Àǹfààní tẹ máa ṣe fún wa ní láti bá wa pín bẹ́ẹ̀ ṣe bá wa pín lánàá tí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn tí wọ́n gbọ́ sí. Ẹ bá wa tún ṣe léyìí bẹ́ẹ̀ kó lè rí bó ṣe yẹ kó rí. Ẹ wò níbo la ti fẹ́ bẹ̀rẹ̀ lénìí lórí ọ̀rọ̀ Ọ̀rọ̀ tó ń lọ lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ̀ ń gbọ́ nípa ọkọ̀ òfurufú tààràtà. Ẹ rántí pé wọ́n ilé iṣẹ́ kan tó fìdí kalẹ̀ sí ìlú China, wọ́n yọ̀ǹda lára ọkọ̀ òfurufú jet mẹ́ta tí ó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà. Láàrin ọ̀sẹ̀ yìí náà ni wọ́n yọ̀ǹda ẹyọ kan fún wa látàrí pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ lọ ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè France, yẹn Emmanuel Macron, ni wọ́n fi yọ̀ǹda ẹ̀ fún wa. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn kò mọ ìdí pàtàkì tí àwọn ará bí yìí ṣe gbẹ́sẹ̀ lé ọkọ̀ òfurufú mẹ́ta yìí. Gbogbo ẹ̀ láyànnà fún yín. Ibi tọ́rọ̀ náà ti ń bọ̀, wọ́n sọ pé a fẹ́ ra ọkọ̀ òfurufú mìíràn, ṣòun tó kàn fún wa lásìkò yìí pẹ̀lú bí ebi ṣe ń pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ẹ má jẹ́ kó jẹ́ pé mi nìkan ni màá máa yànnàná ẹ̀. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ṣe rí i lórí ọ̀rọ̀ tí a fẹ́ mú láàárọ̀ òní yìí, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ̀ bàálù ni.
Bẹ́ẹ̀ni.
Ó wá pín sí ọ̀nà méjì, takọ-tabo òun náà ni wọ́n. Abo bẹ̀ à mẹ́nubà, akọ bẹ̀ à mẹ́nubà. Akọ bẹ̀ òun náà ni èyí tó le gbọ̀ngbọ̀n ìta àkọ́kọ́ mẹ́nubà lórí bí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé ọkọ̀ bàálù tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọkọ̀ bàálù yìí, ìrìn tá a máa ń pè ní private jet, presidential jet. Bóyá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó fẹ́ rí ìrìn àjò láti ibì kan sí ibì kan, igbákejì ààrẹ fẹ́ rìnrìn àjò lọ sí ibì kan sí ibì kan, bóyá wọ́n fẹ́ rìnrìn àjò tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn délíkètì kan orílẹ̀-èdè Nàìjíríà rán wọn lọ sí ibì kan ni wọ́n máa ń lo àwọn ọkọ̀ òfurufú yìí gẹ́gẹ́ bí ìrìnnà. Wọ́n wá sọ pé orílẹ̀-èdè China wọ́n gbẹ́sẹ̀ lé ọkọ̀ òfurufú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó di pé wọ́n yànda ẹ̀yẹ̀ kan lẹ̀. Bẹ́ẹ̀ mọ̀ wípé bí ò bá nídìí obìnrin yìí ń jẹ́ kúmọ́lú, kò dẹ̀ dédé bínú ọmọ àlè báyìí, òun náà ní ń fà á lórí ọ̀rọ̀ jẹ́ẹ̀tì dé yìí o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ni ò mọbi tọ́rọ̀ ti ṣẹ̀ wá. Ṣé mọ̀ pé Yorùbá máa sọ pé ẹrú kan báyìí ní mú ní ibùgbé ẹrú? Òun náà ní ọ̀rọ̀ jẹ́ẹ̀tì tí wọ́n gbẹ́sẹ̀ lé lórílẹ̀‐èdè China yìí. Ó ìpínlẹ̀ kan ṣo báyìí ló fà á tí wọ́n fi gbẹ́sẹ̀ lé ọ̀rọ̀ jẹ́ẹ̀tì yìí. Nítorí ẹ̀ lọ́dẹ̀ ṣe máa ń sọ fún wa wípé odò tó bá mọ̀ wípé ò lè wẹ̀ já, má torí bọ̀ wípé o fẹ́ wẹ̀ ẹ́. Ìjọba ìpínlẹ̀ Ògùn ló kó yánpọnyánrin bá orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tó dẹ̀ ti ṣẹlẹ̀ láti ìgbà ayé ìjọba gómìnà ìjẹta ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọ̀túnba Gbẹ́ngà Daniel, lọ́dún 2007, òun ní gbogbo ìgbà yẹn ni Gbẹ́ngà Daniel OGD ó wà lórí àpèrè o. Ó gbàjọba lọ́dún 2003, bá a rántí dáadáa.
Ṣé ń gbọ́?
Ìṣèjọba sáà kan òun ni Ọ̀ṣọ́bà ló lòún gbà náà láàrin ọdún 1999 sọdún 2003. Nígbà tó dọdún 2003, òun ni Gbẹ́ngà Daniel ni wọ́n gbàjọba gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ògùn. Ọjà wọ́n ṣe tún wá rí ohun tó tún wá panilẹ́rìn jù ni pé ìjà tó wà nílẹ̀ yìí kì í ṣe ìjà láàrin ìjọba orílẹ̀-èdè China o, ìjà láàrin iléeṣẹ́.
Ilé iṣẹ́.
Ẹ wo bí iléeṣẹ́ ṣe ní agbára tó, bí ètò ìdájọ́ dẹ̀ ṣe fẹsẹ̀ múlẹ̀ tó, tí iléeṣẹ́ kan lórílẹ̀‐èdè China wọ́ ọ̀rọ̀ lórí wípé wọ́n ba àdéhùn jẹ́ láàrin ara wọn, wọ́n sì fi eléyìí, wọ́n lè fìyà jẹ odidi orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣáwa lè ṣerú ẹ̀ ṣá? Ṣáwa lè ṣerú ẹ̀? Nítorí àsọyépọ̀ tó wà láàrin iléeṣẹ́ China yìí, afẹ́kẹ́ dá ọjà China kọ́lẹ̀ fún àwa o lápá ọ̀dọ̀ tí wàá ń bì báyìí o, nítorí àdéhùn yẹn tí ò wá lọ bó ti jẹ́ kó lọ látọdún yẹn, orílẹ̀-èdè iléeṣẹ́ China yìí wọ́n gbé sọ́tún, wọ́n gbé sósì, bí wọ́n ṣe ń yí wọn pọ́rọ́ báyìí, wọ́n yí wọn ní làwọn náà tún dá a padà báyìí. Ohun tó wá fọ́ lójú nígbà tí gómìnà àná, ìyẹn Amosun, nígbà tí ìyẹn náà wáyé gbàjọba tán, nìyẹn wọ pé ẹ kò sí ohun tó kún òun rárá rárá ń bẹ o. Ẹ mọ̀ ẹgbẹ́ àwọn èèyàn ti ń wọ́ Amósùn wípé látàrí ọ̀rọ̀ tí Amósùn sọ, ìwà agídí tí Amósùn ń là. Lóòótọ́ àwọn èèyàn máa sọ pé bàbá lágídí pọ̀, pé ẹ dákun ẹ̀yin ọmọ Òwú, ẹ mú kí yín dáadáa, ẹ mú kí yín dáadáa. Àwọn ọmọ Yorùbá gbogbo wa pátápátá la mọ́ra wa, la sì mọ̀ wá tí gbogbo wa mọ̀ ń wò nílẹ̀ bàbá wa.
Wọ́n sọ pé nítorí ìwà tí Àmọ́sùn tún wù kún yìí ló tún jẹ́ kí iléeṣẹ́ yìí wá wọ́ ìpínlẹ̀ Ògùn lọ sílé ẹjọ́. Ìpínlẹ̀ Ògùn tó wá wọ́ lọ sílé ẹjọ́ yìí, ó wá di ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ wá wò ó, kí ni ká wá wò ó tí tá máa fi wá ṣe fi sọ lórí eléyìí pé àwọn gómìnà tó tún jẹ́ apá ilẹ̀ Yorùbá ló tún kó yánpọnyánrin yìí bá orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n fi gbẹ́sẹ̀ lé odindi ọkọ̀ bàálù mẹ́ta tọ̀ntọ́n. Tó gbẹ́sẹ̀ lé ọkọ̀ bàálù, wọ́n wá rìlíìsì ẹ̀yọ̀ kan lẹ̀, méjì sì wà lọ́wọ́ wọn báyìí o.
Bẹ́ẹ̀.
Méjì wà lọ́wọ́ wọn báyìí. Gbogbo nǹkan tá a dẹ̀ sí ń fà lórí orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn, nígbà tí àwa tí àwọn gómìnà wa ti àtẹ̀yìnwá tó bá ń ṣe báyìí, táwa ọmọ Yorùbá tá a bá dẹ̀ sí ń sọ wípé nǹkan bákan nǹkan bákan là ń fẹ́, ṣé kìí ṣe pé wọ́n ti tàbùkù wa gan? Ṣé kìí ṣe pé wọ́n ti dapo sáṣọ àlà wa débi pé a lè lẹ́nu gan àti sọ̀rọ̀ mọ́? Ẹ̀ẹ́dẹ́yàn bá ṣe kọ́lẹ̀ nítorí èní kọ́, torí ọ̀la ni. Ẹ wọ́dún 2007, ẹ wọ́dún 2007, kẹ́ wò ó sí ọdún tá a wà yìí, ìdí ẹ̀ ló kù kó máa fi pé 20 ọdún. Àwọn orílẹ̀-èdè tó dẹ̀ wà lókè òkun yìí kẹ́dẹ̀rẹ̀, wọ́n nágbára débi pé kéèyàn ti ṣe nǹkan fún wọn látogójì ọdún wá, ọjọ́ tó bá máa múlúwa rẹ̀ sọ́wọ́ báyìí, tó bá múlúwa rẹ̀ sọ́wọ́ báyìí, ẹ̀jọ́ Olúwa rẹ̀ ó gbẹ. Ẹ wá jágbe ìwò, ṣé ìwà tí àwọn gómìnà yìí wù tí wọ́n sọ orílẹ̀-èdè Nàìjíríà sí ṣó bójúmu? Ṣó bójúmu? Ẹ jágbe yẹ̀wò lápò ọ̀dọ̀ tiwa. Èmi ò wá mọ ojú ìwòye tí wọ́n wá fi wò ó.
Ojú ìwòye mi ni wípé kínní yìí ó ṣe bẹ́ẹ̀, kì í ṣe wípé àtìgbà tó ti bẹ̀rẹ̀, ṣé ó yẹ kó jẹ́ àsìkò yìí látò sọ̀rọ̀ sókè? Ìròyìn kan tún jáde lánàá wípé iléeṣẹ́ mìíràn wọ́n tún tún gbé ẹsẹ̀ lé ọkọ̀ òfurufú tó tún jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà mìíràn. Ìwé ìròyìn Daily Post This Day, gbogbo pátápátá ni wọ́n gbé ìròyìn yẹn káàkiri. Wọ́n ní ìgbà wo la sì bọ́ nínú ẹyọ kan tí ìmíì tuntun ṣẹlẹ̀ lásìkò yìí? Àwọn kan wọ̀nyí ó jẹ́ nǹkan tó máa mú ìpalára, tó máa mú ẹ̀gbin bá orílẹ̀-èdè Nàìjíríà pé kí ló dé? Ṣé ta ìrówó rà ni? Ṣé ta ìní ìwà tó tọ́? Mo rántí wípé lára nǹkan tí iléeṣẹ́ yẹn fi léde láti yọ̀ǹda ọkọ̀ òfurufú yẹn ni pé torí ìwà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti pé àwọn fẹ́ yẹ sí, àwọn fẹ́ pọ́nlé nígbà tó fẹ́ rìnrìn àjò lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè France, Emmanuel Macron.
Kó má lọ Kó má lọ dé pé bóyá ń wọ mọ́ òlu.
Ẹ wá gbọ́, ṣé tí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí, bí ìrìn àjò yìí tí kò bá wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé bá ṣe máa wọ ọkọ̀ òfurufú mẹ́ta tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà nìyẹn?
Má jẹ́ àpárọ̀ tọ̀ra wa jẹ́ àwọn nǹkan tó jẹ́ ká máa jẹ gbèsè lórílẹ̀‐èdè Nàìjíríà ni.
Wọ́n tún wá sọ ọ́, kò tán síbẹ̀, wọ́n tún ń gbèrò láti lọ ra ọ̀nà dá ìmíràn yẹn o, láti lọ ra ọkọ̀ òfurufú míì.
Ẹ jẹ́ orí lórí ọ̀rọ̀ ọkọ̀ òfurufú mi yẹn, a máa tẹ̀yàn, a máa sọ̀rọ̀ lé lórí láàárọ̀ òní yìí, a máa sọ̀rọ̀ lé lórí. Ṣé ẹ rí, àwọn kan wà tó jẹ́ wípé àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ kéèyàn sọ, ṣùgbọ́n ó gba àkókò téèyàn sọ. Nítorí ẹ̀ ló jẹ́ pé Yorùbá kúnnú dáadáa, wọ́n á ní ṣe nǹkan tó ṣe lásìkò. Béèyàn bá jẹ́ olóye inú Yorùbá, ṣe nǹkan tó jẹ́ kó ṣe lásìkò, ó túmọ̀ sí pé má ṣe nǹkan tí kò yẹ kó ṣe lásìkò báyìí, àsìkò gbà kankan ló rọ̀ mọ́ pé nǹkan. Ṣùgbọ́n lórí eléyìí, ó mọ̀ pé lára àwọn nǹkan tó ń sọ orílẹ̀-èdè Nàìjíríà sínú gbèsè nìyẹn. Nígbà tí Ọ̀túnba Gbẹ́ngà Daniel táwọn ṣe tiwọn, wọ́n yẹ àdéhùn, ó máa ní owó tó bá dé o.
Tí wọ́n
Nígbà tí Amósùn náà dé, òun náà ṣe tiẹ̀, ó máa náwó tó bá dé o, tó fi lè mú wọn láti lè gbé. Ṣé ẹ mọ iye tó ń ta ọkọ̀ bàálù ẹ̀yìn kan ṣá?
Ìjọba ìpínlẹ̀ tó wà ní olórí òye lásìkò ìyẹn tẹ̀ sí bẹ́ẹ̀ ni pé kò tẹ ọkàn òun rárá. Àwọn tó jẹ́ ọ̀ràn nìkan ló máa forí wọn, ṣùgbọ́n ọ̀ràn yìí ó ti wá bọ́ sórílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ìpalára tó máa ṣe fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí ń kọ́? Àti kúrò níyẹn, tí wàá sọ wípé ẹ fẹ́ ra ọ̀nà dá presidential jet. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àbí minister fún information, Òun náà tún sọ wípé ríra ọkọ̀ yìí, wọ́n tún defend ẹ̀ pé ríra ọkọ̀ yìí yóò ṣe ìrànlọ́wọ́ fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Bí mí léèrè, ẹ bá wa bí wọ́n lọ́nà wo?
Kò sẹ́ni tí lè ṣe máa gbé bí òṣèlè gbò. Ẹni tẹ́yàn bá sùn tì lèyàn jà wọn pálọ̀. Ká tó mẹ́nu bà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ bàálù tí wọ́n rà yìí.
Bóyá yẹn tẹ̀ mọ́ bó ṣe ń ṣẹlẹ̀ gangan.
Ǹjẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ọkọ̀ yẹn ní $100 million, $100 million, $100 million lára. Ṣùgbọ́n kó tó di pé amẹ́nubà yẹn, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ sí i nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe gbẹ́sẹ̀ lé ọkọ̀ bàálù wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ wípé gómìnà kan ló fa odindi orílẹ̀‐èdè Nàìjíríà sóko ẹrú. Oko ẹrú la máa pè nígbà wọn mú wa lóko ẹrú lórílẹ̀‐èdè China. Ẹ má sì gbà ìgbà wọn àìmọye ọwọ́ ọ̀rọ̀ ló ti ń jẹ́ jáde pé nígbà wọn bá dìgbà kan, àmọ́ lórí pé owó tí Nàìjíríà jẹ orílẹ̀-èdè China ó tó kí wọ́n ta odindi orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀nà má jẹ́ ọ̀tà wá sóko ẹrú. Ẹ Yorùbá, kó tó dípọ́ tó orílẹ̀-èdè Nàìjíríà sóko ẹrú, ẹjẹ́ ajá pa, ẹjẹ́ á lọ sókè lọ́wọ́ ká lọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ sí.
Ó ṣẹlẹ̀, èyí ni bí wọ́n ṣe já aeroplane Nàìjíríà gbà nílùú òyìnbó. Wọ́n ní Tinubu bínú rangbọ̀ndàn. Bí ẹnìkan bá ń gbàdúrà kí òun má tẹ́, kí òun má tẹ́, bí tọ̀hún bá tẹ́ lójijì, àdúrà kí òun má kú lókù tí yóò máa gbà kiri. Ní báyìí, Nàìjíríà ti tẹ́ nílùú òyìnbó. Àdúrà tí orílẹ̀-èdè náà kò sì fi ní kú tàbí tí ẹ̀tẹ́ yìí kò ní jẹ́ ìbẹ̀rẹ̀ ohun burúkú míì lókù tí àwọn adarí àti àwọn tó fẹ́ràn Nàìjíríà ń gbà báyìí o. Nǹkan ṣe níjù tí aráalé kò gbọ́, bẹ́ẹ̀ àwọn aráalé kan sì gbọ́ o, wọ́n ń mú un mọ́ra ni. Nílùú òyìnbó, ìyẹn Paris lórílẹ̀‐èdè Faransé, wọ́n gbẹ́sẹ̀ lé aeroplane Nàìjíríà mẹ́ta. Wọ́n láwọn bàálù náà kò lè tẹ̀ta nítorí Nàìjíríà tó ní wọ́n jẹ àwọn kan ní gbèsè. Àwọn onígbèsè ọ̀hún sì lẹ́tọ̀ọ́ láti gbẹ́sẹ̀ lé dúkìá ilẹ̀ wa. Kì í ṣe aeroplane mẹ́ta tí àwọn èèyàn yìí gbà nìkan ni o. Wọ́n ti tún pe àwọn ẹjọ́ míì láti gbẹ́sẹ̀ lé àwọn ohun ìní wa míì àtàwọn nǹkan olówó ńlá tá a ní sókè òkun. Èyí tó burú ni pé aeroplane iléeṣẹ́ ààrẹ ilẹ̀ wa làwọn ọkọ̀ òfurufú mẹ́tẹ̀ẹ̀ta, èyí tí ààrẹ Bọ́lá Tinubu pàápàá ń gùn gan wà lára wọn. Ohun tó mú kí ọ̀rọ̀ yìí dùn ọ̀pọ̀ èèyàn ni pé ohun tó ṣẹlẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó kan ìjọba àpapọ̀ Nàìjíríà. Kò sì yẹ kí wọ́n torí ẹ̀ gba aeroplane nídìí Tinubu rárá. Ìjọba ìpínlẹ̀ Ògùn ló ní èdè àìyedè pẹ̀lú àwọn kan tí wọ́n jọ dòwò pọ̀. Èdè àìyedè náà ló di ọ̀rọ̀ ilé ẹjọ́ ní Nàìjíríà àti nílùú òyìnbó. Ẹjọ́ kan tí wọ́n sì dá fún wọn lọ́hùn-ún ló jẹ́ kí wọ́n gbẹ́sẹ̀ lé àwọn aeroplane ìjọba ilẹ̀ wa. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn gbọ́dọ̀ san owó ìtanràn mílíọ̀nù 74 owó dọ́là ní $74 million. Nítorí ìjọba ìpínlẹ̀ Ògùn láwọn kò ní san owó náà ló ṣe di ọ̀ràn báyìí. Kì náà sì ti di ọ̀ràn gidi láàrin Nàìjíríà àti àwọn ìlú òyìnbó tó kù. Ọmọ Sànní kó pọ́npọ́ ba ìyá ẹ̀ lọ́rọ̀ yìí. Ìpínlẹ̀ Ògùn ló jẹ́ kí àwọn òyìnbó kó pọ́npọ́ ba Nàìjíríà. Ohun tí ojú òkú bá sì rí ní sàárè, ikú ló mú un bá a. Èyí ni bí ọ̀rọ̀ náà ṣe bẹ̀rẹ̀ láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ China kan, kí kinní náà tó wá padà di kátàkátà. Ní 2007, lásìkò tí Ọ̀túnba Gbẹ́ngà Daniel fi ń ṣe ìjọba ìpínlẹ̀ Ògùn tó jẹ́ gómìnà wọn, ó tọwọ́ bọ ìwé àdéhùn pẹ̀lú ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè China. Ìpínlẹ̀ tí Daniel bá dòwò pọ̀ yìí ni wọ́n ń pè ní Guangdong. Ohun tí Daniel fẹ́ ṣe nìyí. Bí èèyàn bá mọ abúlé kan tí wọ́n ń pè ní abúlé China lọ́jọ́ta, tó jẹ́ kìkì ọjà àwọn ará China ni wọ́n ń tà níbẹ̀, irú ohun tí Daniel fẹ́ gbé lọ sí ìpínlẹ̀ Ògùn nìyẹn. Yóò wá jẹ́ ńlá irú ẹ̀ tó ṣe pé àwọn ọkọ̀ òfurufú àti ọkọ̀ ojú omi ńláńlá ni wọn yóò fi máa kó ẹrù wá síbẹ̀. Ibi ọjà okòwò ńlá yìí ni wọ́n ń pè ní Ògùn Guangdong Free Trade Zone. Ìgbẹ́sà ni wọ́n gbé e sí. Ìpínlẹ̀ Ògùn ní Nàìjíríà àti ìpínlẹ̀ Guangdong ní China ni wọ́n jọ ní. Tí àwọn míì náà bá sì wá láti tajà níbẹ̀ tàbí láti já ọjà wọn síbẹ̀, iléeṣẹ́ yìí ni wọn yóò máa sanwó fún, tíjọba ìpínlẹ̀ méjèèjì yóò sì jọ máa pín èrè tí wọ́n bá jẹ. Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìpínlẹ̀ China yìí kò ní iléeṣẹ́ kan níbí, wọ́n gbé iléeṣẹ́ kan dìde nípínlẹ̀ Ògùn ní Nàìjíríà wa. Orúkọ tí wọ́n pe iléeṣẹ́ yìí ní Guangdong Xingang International China African Investment Limited. Àmọ́ China Africa làwọn èèyàn tẹ̀ mọ́ iléeṣẹ́ náà lórí. Orúkọ tí gbogbo ayé mọ̀ ọ́n sí nìyẹn, China Africa. Báyìí ni ètò náà bẹ̀rẹ̀ pẹrẹwu.
Nígbà tí yóò sì fi di ọdún 4 lẹ́yìn ètò yìí, iléeṣẹ́ náà ti ń ṣòwò, wọ́n ń jèrè, àwọn olókòwò míín sì ti ń wá bá wọn. Àmọ́ ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà nǹkan ni. Ẹni tó bá mọ ìjà burúkú àárín Gbẹ́ngà Daniel àti Ìbíkúnlé Amósùn lọ́dún 2003 sí 2011 tọ̀hún yóò mọ ohun tí wọ́n ń pè lóṣèlú. Amósùn lóun lòun yan Gbẹ́ngà sípò gómìnà. Daniel ní Ọlọ́run àti owó òun ló yan òun, kì í ṣe Kúnlé. Ọ̀rọ̀ yìí ló dìjà rẹpẹtẹ tó fi jẹ́ láàrin ọdún 8 tí Daniel fi ṣe gómìnà ìpínlẹ̀ Ògùn, ìjà burúkú tí irú ẹ̀ kò wọ́pọ̀ ló wà láàrin òun àti Amósùn. Nígbà tí Daniel yóò gbé ìjọba sílẹ̀ ní 2011, gbogbo ọ̀nà pátá ló wá láti rí i pé Amósùn kò gbàjọba Ògùn lọ́wọ́ òun. Gbóyèga Isiaka, ọ̀kan nínú àwọn ọmọọṣẹ́ ló fẹ́ kípò gómìnà náà já mọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nítorí pé iṣẹ́ Ọlọ́run ju iṣẹ́ àáfàá lọ, Ìbíkúnlé Amósùn ló padà wọlé. Níbẹ̀ ni wàhálà ti bá Gbẹ́ngà Daniel àti gbogbo àwọn tí wọ́n bá súnmọ́. Kò pẹ́ rárá tí Amósùn fi wọ́ Daniel lọ sí ọ̀dọ̀ àwọn EFCC. Lọkùnrin gómìnà àtijọ́ náà tó ti máa ń wọṣọ funfun kiri pẹ̀lú ẹ̀rín bá dẹni tí wọ́n ń rọ́ sínú igi níwájú adájọ́ níṣàbọ̀ lábẹ́òkúta. Wọ́n ló kówó jẹ, àfi kó ṣẹ̀wọ̀n dandan. Ní tòdodo, kò sí ohun tí ìbá tẹ́ Amósùn lọ́rùn bíi kí Daniel ṣẹ̀wọ̀n. Àmọ́ nítorí pé Daniel náà kò dúró, ohun tí kò jẹ́ kó fàbọ̀dé gómìnà ṣẹ̀wọ̀n nìyẹn. Yàtọ̀ sí èyí, gbogbo ohun tó bá ti jẹ́ tìjọba Daniel tí wọ́n ṣe tẹ́lẹ̀, Amósùn yóò tọwọ́ bọ̀ ọ́ láti rí i pé kìnní náà kò lọ́wọ́ kan òjòrò tàbí owó kíkó jẹ nínú. Níbi tó ti ń ṣe èyí, tá a bá ní ká bẹ́gi, a lè bẹ́ èèyàn mọ́. Ọ̀pọ̀ àwọn èèyàn ní Amósùn ṣẹ̀ nítorí tó ń fẹ́ rẹ́yìn Daniel ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé ọwọ́ Amósùn fúnra ẹ̀ mọ́ pátápátá náà. Èyí ni kò sì jẹ́ kí ọ̀rọ̀ náà rọrùn láti dá sí fẹ́nikẹ́ni. Ẹni tó ń wá àwọn onígbèsè tó jẹ bàbá ẹ̀ tó kú lówó, bí kò bá ṣọ́ra ẹ̀, yóò pàdé ẹni tí bàbá ẹ̀ pàápàá jẹ lówó kó tó kú. Àfàìmọ̀ kí túlétúlé má tọwọ́ bọ òkú lójú. Níbi tí Amósùn ti ń wá ohun tí wọn yóò ṣe fún Daniel kiri, níbẹ̀ ló ti kan iléeṣẹ́ China Africa àti oògùn Guangdong Free Trade Zone. Amósùn fúnra ẹ̀ mọ̀ pé kò sí bí wọn yóò ti tú irú iṣẹ́ ńlá báyìí wò tí wọn kò ní kan ìgbẹ́ nísàlẹ̀. Òun náà sì ṣetán láti tú u délẹ̀délẹ̀ ni. Níbi tí òun ti ń ṣe èyí, àwọn iléeṣẹ́ China kan àwọn wà tí wọ́n ti mọ ohun tó ń lọ àti báwọn olóṣèlú Nàìjíríà ṣe ń ṣe nǹkan wọn. Bóyá Amósùn ló pè wọ́n ní o, bóyá àwọn ni wọ́n wá bá Amósùn ní o, àṣírí ìyẹn náà kò ní pẹ́ tú. Àmọ́ ohun tó ṣẹlẹ̀ ni pé ẹni tó kú àti ẹni tó sọnù pàdé, ẹni ń wá ọkọ pàdé ẹni tó ń wá ya. Iléeṣẹ́ China tuntun tí Amósùn rí yìí, Songfu International Investment, sáré kó àwọn ìwé kan jọ. Wọ́n ní àdéhùn tí Daniel tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn iléeṣẹ́ ti tẹ́lẹ̀ kò dáa, àwọn lè ṣe kó dáa jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó jẹ́ ohun tí Amósùn ń wá rèé, kí á ló tọwọ́ bọ̀wé àdéhùn pẹ̀lú wọn ní 2012. Ó ní àwọn lókù tí wọn yóò máa ṣàkóso iléeṣẹ́ tuntun náà. Ló bá fa àdéhùn tí Daniel àtàwọn China Africa ń fọwọ́ sí ya. Àwọn iléeṣẹ́ ti tẹ́lẹ̀ yìí, ìyẹn China Africa, fẹjọ́ àwọn iléeṣẹ́ tuntun tí Amósùn rí yìí sun ìjọba ilẹ̀ China. Wọ́n ń béèrè pé báwo ni adìyẹ ṣe lè máa jẹ ìfun ara wọn. Nígbẹ̀yìn, àṣírí àwọn iléeṣẹ́ Sunfu International tú sí Amósùn fúnra ẹ̀ lọ́wọ́. Gàdàgbà gàdàgbà báyìí ló sì rí i pé iléeṣẹ́ náà gbá òun ni, àti pé wọ́n ti fi owó mugun òun jẹ àròsọ. Ńlá Amósùn bá bínú, ó ní hà, òun tí òun ń gun ẹṣin lọ fẹ́ ìyá èèyàn, kéèyàn kan wá gun ewúrẹ́ fẹ́ ìyá tòun, ó lóun kò ní gbà. Ìyẹn ló ṣe fìbínú fagilé àdéhùn láàrin ìjọba ìpínlẹ̀ Ògùn àti iléeṣẹ́ Songfu International. Ohun tí Amósùn kò mọ̀ ni pé lásìkò tóun ń ṣàdéhùn pẹ̀lú iléeṣẹ́ China yìí, àwọn yẹn ti fọgbọ́n kó kórópọ̀ òun dání. Làwọn yẹn bá bẹ̀rẹ̀ sí tẹ̀ ẹ́, wọ́n ń fọwọ́ ra, wọ́n ń fọwọ́ tẹ̀ ẹ́, wọ́n sì ń kìlọ̀ fún pé àwọn máa tẹ kinní yìí fọ́ o. Àmọ́ Amósùn kò gbà, ó ń ṣagídí ara òwu. Àwọn yẹn ti kọ́kọ́ pe ẹjọ́ ní Nàìjíríà, Amósùn ń borí wọn. Ìgbà tí ẹjọ́ náà kò tẹ́ wọn lọ́rùn ní Nàìjíríà ni wọ́n bá gba ìlú òyìnbó lọ. Ní 2021, lẹ́yìn tí Amósùn ti rìn jìnnà, tí Dàpọ̀ Abíọ́dún sì ń tẹ́wọ́ pẹ́bẹ́ kiri pé òun kò mọ kinní kan nípa ọ̀rọ̀ yìí, ilé ẹjọ́ ní London dá iléeṣẹ́ Sanfu láre. Wọ́n ní àdéhùn tí Amósùn bá wọn ṣe kò fààyè gba kó káńsù iṣẹ́ náà lójijì bẹ́ẹ̀. Nígbà yẹn níjọba ìpínlẹ̀ Ògùn tó mọ kinní náà lọ́rùn. Àwọn iléeṣẹ́ China yìí kò tún dúró, Wọ́n tún lọ sí Faransé, wọ́n tún dá wọn láre níbẹ̀. Wọ́n tún lọ sí Amẹ́ríkà, wọ́n tún dá wọn láre níbẹ̀. Ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí wọ́n tún pè ni wọ́n dànù lọ́sẹ̀ tó lọ lọ́hùn yìí. Níbẹ̀ ni wọ́n ti dájọ́ pé níbikíbi tí wọ́n bá ti rí ohun ìní Nàìjíríà kan, kí wọ́n gbẹ́sẹ̀ lé láti fi gba àwọn owó wọn. Ohun tó jẹ́ kí wọ́n kó ẹ̀rọ̀pléènì ìjọba Nàìjíríà mẹ́ta lẹ́ẹ̀kan rèé, tí wọ́n sì tún pẹjọ́ káàkiri àwọn orílẹ̀-èdè míì pé àwọn fẹ́ gba àwọn nǹkan ìní Nàìjíríà tán ni. Amosu ti jáde síta o. Bó ti ń làágùn nímú ló ń fi ìtara sọ̀rọ̀. Ó ní misítéèkì lòún ṣe, pé òun kò mọ̀ pé yahoo yahoo iléeṣẹ́ China tó ń gbéṣẹ́ fún, àmọ́ òun kò ní gbà kí wọ́n lu Nàìjíríà ní jìbìtì. Daniel náà ti sọ pé òun máa kó àwọn ìwé kan kalẹ̀ tíjọba lè lò láti fi bọ́ nínú ọ̀rọ̀ yìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fìbínú gba Paris lórílẹ̀‐èdè Faransé lọ. Wọ́n ní inú ń bí gidigidi, pé inú ẹ̀ kò dùn rárá sóhun tó ṣẹlẹ̀. Ní báyìí bàtà ti já, ọ̀rọ̀ dìkalẹ̀. Báwọn olórí Nàìjíríà yóò ṣe yanjú ọ̀rọ̀ yìí ní gbogbo ayé ń retí o.
Ẹ káàbọ̀ padà. Ṣèbóun lẹ ti gbọ́ yẹn, ẹ ti fetí ara yín gbọ́ àti ìbẹ̀rẹ̀ àti ibi tó dé dúró. Ó yẹ kẹ́ ẹ ti wá mọ ibi tí ọ̀rọ̀ yẹn, ibi tó fẹ́ já sí lọ́rọ̀ yìí. Ẹ ó ṣeéṣe kẹ́ má ti mọ ibi tó máa já sí, ṣùgbọ́n ibi tí wọ́n sọ̀rọ̀ dé nínú àlàyé fọ́nrán tẹ́ rí yẹn, ó lè sọ díẹ̀ bí ibi tí ọ̀rọ̀ yìí gangan yóò já sí. Kó má bàa wá já sí ibi tí kò ní dáa fún orílẹ̀-èdè Nàìjíríà la fi ń tètè pariwo síta yìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe bẹ́ẹ̀, tẹ́ bá tan mọ́ àwọn èèyàn tó wà ní ipò ńláńlá lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa pín ètò yìí débi tó yẹ kó dé o. Bàbá Gbàgede Ìmọ̀ sì máa sọ̀rọ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, torí èyí tí wọ́n sọ lánàá lẹ́yìn èèyàn sì ń fi èsì lé lórí. Èyí tí wọ́n tún fẹ́ sọ lónìí, tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ tí bàbá Gbàgede ọ̀rọ̀, tẹ́ bá gbọ́ ohun tí wọ́n sọ lórí ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀.
Ẹlẹ́dùmarè ó ṣàánú wa. Ẹ má jà á pẹ́ jù lórí ọ̀rọ̀ yẹn, kó má máa di wípé ìṣìkè ìṣàbà wà ń bẹ̀. Ẹ yá fi ìtókùlẹ̀ fọwọ́ ẹ̀yìn ará alẹ́ náà, kẹ́yìn náà kẹ́ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section. Ìta tó fẹ́ mú báyìí, ebi ń panú, ọlọ́ṣẹ́ ń kiri.
Bẹ́ẹ̀ni,
Ṣọ́ṣẹ́ ṣé ọṣẹ là á jẹ ni? Ẹ mọ̀ pé inú là á kọ́ fọ̀ kó tó di pé a bẹ̀rẹ̀ sí ní fọṣọ. Ebi ń pa ara orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ kìíní oṣù kẹjọ sí ọjọ́ 10 oṣù tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fi ìfẹ̀hónú hàn. Kódà wọ́n kọ́ lẹ́yìn débi wípé wọ́n fi ránṣẹ́ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wípé ohun tá a fẹ́ lórílẹ̀-èdè yìí rèé o, bó o bá fẹ́ wàhálà, nítorí wípé ẹ bá lọ bá lọ àbá bọ̀ bọ́run ń ya bọ̀, yóò kára lé yóò kára oko. Wọ́n pẹ̀tù sáwọn tí wọ́n ń fẹ̀hónú hàn nínú wípé kí wọ́n sin mẹ̀dọ̀, nítorí pé àwọn tí ń bẹ lókè yìí wọ́n tẹ̀ mọ́ gbogbo ń tá à ń fojú finá rẹ̀ ń sàlẹ̀. Bàbá ní ká bá nǹkan jẹ́, àwa ara wa lájìyà rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn káwọ́ gbéra, wọ́n sì rárá gbé ìfẹ̀hónúhàn náà, wọ́n gbé ti ìsẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n ohun tó ń bani nínú jẹ́ ń bẹ̀ ni wípé láàárín àsìkò yìí, òun náà ni wọ́n ní wọ́n kó owó tùlùtùlù ni wọ́n lọ ra ọkọ̀ bàálù tuntun míì, another new presidential jet, ṣáṣá tí a rọ̀bà, $100 million. Béèyàn bá gba $1 million lọ́dún níta wà nínú rẹ̀ yìí, bó bá tòṣì, á jẹ́ wípé àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ ẹlẹ́yẹ ní gbogbo àgbáńlá ayé ti dáwọ́lé lórí. Ọkọ̀ tuntun lẹ́ ń wòye ṣàbẹ̀rẹ̀ $100 million. Òun náà ni wọ́n ṣẹ̀ wá. Ó tó wá dunni nínú jù ń bẹ̀rẹ̀ o. Nígbà tí wọ́n máa rọkọ̀ yìí, kì í ṣe pé bóyá wọ́n gbé ọ̀rọ̀ yìí wá sí ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin, wọ́n gbé wá o, wọ́n kọ̀ déédéé lọ rà á gbì.
Wọ́n kọ̀ dáwọ́ wú.
Bí ìgbà tó jẹ́ pé tá a máa bí mi, tá a máa sọ wípé nǹkan tí mo ṣe ò dáa. Ẹ wá wo arábìnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Oby Ezekwesili. Ẹ bàbá màmá yìí sọ̀rọ̀, oníṣẹ́ rí àtàrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo wọn pátápátá Fúlàní náà làwọn náà. Ohun tó fi ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí Fúlàní, àwọn agbésùmọ̀mí náà ni wípé bí ìgbà tó yẹ pé wọ́n mú ìbọn, wọ́n gbé sórí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí.
A ò sọ wípé ríra ọkọ̀ yìí kò dáa o, ẹ má ṣì wá gbọ́, nítorí pé ọkọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lò yìí, ó ní láti gba ìṣèjọba ààrẹ àkọ́kọ́ nínú ìjọba alágbádá lọ́dún 1999, láti ìgbà náà láti ìyẹn Ọbásanjọ́ lọ́ ti ń lò ó.
Ni wọ́n ti ń lò ó.
Lóòótọ́ àti lódodo, wọ́n ti ń mánéèjì rẹ̀ kọ́ mọ́ tún ṣe kó bàjẹ́, kọ́ tún ṣe kó bàjẹ́. Ṣùgbọ́n ṣé lásìkò yìí ní ṣá lórílẹ̀‐èdè nígbà tó ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n kí gbàjarè epo wọn lórí epo ẹ̀ẹ́dẹ̀sán kankan mọ́.
Ebi epo ń wọ, ebi ń pa wá. Ètò ọrọ̀ ajé ó ti dẹnu kọlẹ̀.
Wọn ò sàn kankan mọ́.
Lẹ́ni tá à ń bọ̀ báyìí, tẹ́ bá rí báwọn èèyàn ṣe tò fún pé a fẹ́ ra epo sẹ́ẹ̀,
Wọ́n ti ń tẹ epo ní ₦1,150. Bẹ́ẹ̀ bá máa já mi, ẹ lọ sí ilé epo ní Kòròdú, ₦1,150 per litre.
kẹwàá rí ibi. Ah, adẹ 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 tí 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 ó dẹ̀ débẹ̀.
Ìlú tó ti ń tọ́ ń ṣe epo. Tí ohun tó wá jẹ ká ṣe a ò gbájúmọ́. Ààrẹ orílẹ̀-èdè nísìnyí wọ́n ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà. Bóyá nígbà tó bá padà dé wọ́n á rí iye tí wọ́n ń ta epo. Wọn ò sọ̀rọ̀ lórí ẹ̀. Nígbà tó ń bí àwọn ọmọ Nàìjíríà nínú jù lọ́jọ́ Sunday tó tẹ̀lé ìfẹ̀rúnúhàn ìgbà táàrẹ Bọ́lá Ahmed máa sọ̀rọ̀, wọn ò sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tí tó ṣẹlẹ̀.
Ohun tó ṣe eléyìí tún bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú pé kí là ń kojú, kí lẹ̀ ń sọ yìí.
Ẹ wá fẹ́ gbé ìgbésẹ̀. Ẹ ní kẹ́ máa rà, ó ṣe wá jẹ́sìn yìí.
Ah,
Ó ṣe jẹ́sìn. A sọ pé ìṣèjọba àná ó lé ó lé ó lé lè ṣé iye tẹ́ ẹ bẹ́ẹ̀ po lẹ ṣe yìí? Ẹ ṣé iye tẹ́ ẹ bẹ́ẹ̀ po lẹ ṣe yìí lọ́dún tó kọjá nínú oṣù kẹrin kó tó di pé ẹ gbàjọba lóṣù karùn-ún, nínú oṣù kẹrin kó tó di pé ẹ gbàjọba lóṣù karùn-ún, ààrẹ epo tó wọ́n lọ́wọ́n gbogbo tí ó di ọ̀wọ́n gbogbo tá à ń tò sí lépo àti à ń ra ₦200 tá à ń sọ pé wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, nígbà náà a sọ pé ó wọ́n, a mọ̀ pé gbogbo wa ṣe rà sílẹ̀
Àmọ́ pọ̀pọ̀ là ń rà ká ti mọ̀ ká ti rà sílé. Nàìjíríà wá dàbẹ́ ní wípé àwa tá a kéré yìí ó dàbẹ́ ní pé ṣé kìí ṣe Nàìjíríà yìí náà látẹ̀ lọ́ bí wá sí ni.
la bí wa sí ni.
Nǹkan ẹ wá tún wá lọ kó $100 million. Kí ló dé tẹ̀ kúkú kówó òun kẹ́ fi ṣe nǹkan lórílẹ̀‐èdè Nàìjíríà?
Kẹ́ fi ṣe ohun tó máa máyé dẹrùn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A mọ̀ pé ebi ń pa ẹbí oníkálukú, àwọn èèyàn tẹ̀ tún rán sí wa yìí, wọ́n kàn wọ́n kò ṣiṣẹ́.
Bàbá ya ẹ ẹ ọdún ẹ máa fún wa palliative mọ́. Wọ́n sọ pé wọ́n ń gbé ìrẹsì káàkiri, ìrẹsì tí wọ́n ń gbé káàkiri tó jẹ́ pé inú ilé ara wọn ló máa kó sí.
Àwọn lọ́tí
Tí ìrẹsì yẹn bá ti wá bàjẹ́ nínú ilé wọn, wọ́n wá kó síta fáwọn èèyàn.
lọ́sẹ̀ṣẹ̀ wa máa yọ̀ǹda ẹ̀, ọ̀nà fi ṣàánú.
Ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ ìrẹsì tí wọ́n sì ń kó sí, tí wọ́n sọ pé wọ́n fi ṣe palliative fáwọn èèyàn, wọ́n ń tọ́jú ẹ̀ pàǹgbò bá di ọdún 2027.
Wọ́n fẹ́ ṣe election.
Ẹ máa rí déètì ọdún 2024, ẹ máa rí lára ẹ̀, ẹ máa rí.
Ṣèbí Nàìjíríà ni.
Táà ní ẹ máa ra ọkọ̀, ṣe wá já àsìkò yìí lẹ wá ra ọkọ̀. Inú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, inú àwọn ọmọ Yorùbá gùn fẹ́ẹ̀ dùn ààrẹ wa.
Mo fẹ́ dùn. Ohun tó tẹ̀ kan àwọn ọmọ Yorùbá lásìkò yìí ni pé kò sí bá ṣe lè gba itọ́ ara wa dá mìmọ́ lásìkò yìí, kó ní kálukú ohun tó wà nílẹ̀ Yorùbá ó tó wá jẹ fún 30 ọdún tí a ò ní mọ àlá wípé nǹkan ṣẹlẹ̀. Arábìnrin Ezekiel yìí tó sọ̀rọ̀ yìí, kẹ́ tó mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá arábìnrin yìí wí, bóyá ní dáadáa lẹ fẹ́ bá wí sí ni o àbí ní ìdàkejì. Ẹ jẹ́ ká gbọ́ ohun tárábìnrin yìí sọ lórí wípé ìgbésẹ̀ kan wà tí ìṣèjọba tó wà lóde yìí tí wọ́n ń gbé tí ò bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí ò bá wọn lára mu. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ̀yin ọmọ Yorùbá, ṣé kì í ṣe wípé ó ti ń súnmọ́ àti sọ wípé no going back ní Yorùbá Nation lẹ fẹ́ gbà, Yorùbá Nation la fẹ́ gbà?
Egbò bá yá oníkálukú wa á mọ̀ afẹ́fẹ́ tí ń fẹ́ báyìí.
Ah, bẹ́ẹ̀ ni,
Tó bá sì yá, ẹ mọ̀ pé bọ́pọ̀ ẹni ò bá tí ì tẹ̀kú dà lẹ́yìn òun béèrè kó tó pa àmọ́ ń kò bá yá nísìnyìí, gbogbo ẹ ti ń ṣe, ó ti ń fi hàn wípé ó fẹ́ dàbẹ́ nípa wọn ti ń bẹ lókè yìí.
ìyẹn ò ní béèrè kókó pa bàbá rẹ o.
Wọn ò fẹ́ náání àwa tí ń bẹ ńsàlẹ̀, àwa tá a sì ń bẹ ńsàlẹ̀, oníkálukú dorí ara ẹ̀ mú, kí Yorùbá dorí ara rẹ̀ mú.
Ó ti ó ti ó ti ń jọ bẹ́ẹ̀. Àwa náà bẹ́ẹ̀ ni.
Àwọn Haúsá ti ń mọgbọ́n ara wọn o.
Ah,
Àwọn Ìgbò wọ́n mọgbọ́n ara wọn. Ẹ jẹ́ káwa Yorùbá náà ká mọgbọ́n ara wa.
wọ́n
Ẹ já gbọ́ ohun tí arábìnrin yìí wí, ó yànnàná kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀. Ẹ já gbọ́, à ń bọ̀.
Obasanjo's new craft that is now 19 years old.
Yeah.
Because, I mean, let's not speak in general terms.
Yeah, so
That craft is a 19-year-old craft, and it was a new craft. I think it was a B737 craft. Okay? Now, in everything that we have heard justifying the basis for a new craft, and by the way, I'm absolutely upset that these fellows would dare to play with the intelligence of the Nigerian public. Between the executive, the president, the presidency, the National Assembly, I think they are decided that they are the bandits. They are the bandits.
Who?
All of them. The political class has decided that they are the bandits against the people of Nigeria. Because I do not see how it is feasible that the topmost priority of a government that has this level of biting hunger in the land, this level of poverty, where people are dropping into poverty per minute, would consider the purchase of a befitting aircraft for the president, the construction of a 20 billion naira home for the vice president, the purchase of all kinds of funny looking cars on the fleet of the National Assembly members and the executive. What exactly is that? And I speak with a lot of moral authority. I served this country. They want everything about what I earned. They can find it in their folder. As a minister, they have something called minister's imprest or something vote. My PermSec, Aboki Zawa, will tell you until tomorrow that I did not touch a dime. So when people say all these things, like, were you not in government? I was in a sane government. I wasn't in a government that watches women screaming, "Ebi ń pa wá, ebi ń pa wá, we're hungry, we haven't eaten." People used to do 0, 0 something or 0, 1, 1. Today, families write and say, "Our children haven't eaten in the last 3 days because we just cannot afford the prices in the market." When inflation is at 40%, it erodes the poor. It literally, look, central banks exist to manage inflation.
Kí gbogbo etí tó ń gbọ́ mi, mo sì kí gbogbo ojú tó ń wo channel wa yìí. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí channel wa padà. Bàbá Gbàgede Ìmọ̀ náà ni, ìrìn àjò náà ni mo ṣe wà. Ohun tí mo fẹ́ sọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, mi gbọ́dọ̀ tàn yín, tí n bá sọ pé inú mi dùn, irọ́ ni mo pa. I am number one fans of Bola Ahmed Tinubu, president wa tó wà ń bẹ̀. Kò dẹ̀ sí nǹkan tí mo fi jẹ́ fans wọn ju pé wọ́n jẹ́ Yorùbá. Then mo rí gbogbo ọ̀nà tí àwọn ọ̀tá ń gbà láti yọ kúrò nípò, òun ló jẹ́ kí n fẹ́ kulẹ̀ lórí. But mi kì í ṣe blind followers. No, I am not one of the blind followers. Tí n bá ròdòdó ọ̀rọ̀, màá sọ síta. Ìbànújẹ́ ló jẹ́ fún mi láti gbọ́ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n lọ ń ra private jet tó worth billions of dollars. Kò yẹ kó rí bẹ́ẹ̀. At this point in time, condition tí Nàìjíríà ń wà nísìn àti Nigerians, condition wa ò gbà pé kẹ́nìkan sọ pé òun ná owó tó wà exorbitant bẹ́ẹ̀ yẹn ra anything at all. Yes, I understand the fact that private jet tí government wa ń lò lọ́wọ́lọ́wọ́, ayé Ọbásanjọ́ ni wọ́n ti rà á, ó ti old. But sir, with due respect, tí nǹkan kan ò bá ṣe private jet yẹn, tí nǹkan kan ò bá ṣe presidential jet yẹn, mi rò pé àsìkò yìí ló yẹ ká sọ pé a fẹ́ ra presidential jet kankan. Rárá, kì í ṣe àsìkò yìí. Solution sí ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ló yẹ kí a sì jọ wá ná. Àwọn a lè máa sọ̀rọ̀ sáwọn governors wípé wọ́n ń bayé jẹ́, ká tún wá rí i pé presidency gan náà is not left out. Ẹ má wọn kì í pèèyàn ní àbí fún radarada kó má pà fún ẹ mọ́. Gbogbo ayé ò lè máa sọ ohun tí wọ́n ń sọ lórí Tinubu tó èmi máa ń gbọ́, tínú mi máa ń bàjẹ́, kí n tún máa fojú mi rí i pé lóòótọ́ Tinubu náà ń ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé wọ́n advice yín ni sà pé kẹ́ ẹ lọ ra jet yẹn, pé ó ti tó time, Ẹ sọ fáwọn tó ń advice yín, tó ń tì yín yẹn, game ni wọ́n ń gbá fún yín o. You have to realize that. Àwọn èèyàn ló ti Goodluck pa ni wọn ò jẹ́ kó ríjọba ṣe. Ọ̀dọ́ Tinubu, Buhari wà ń bẹ̀ tó fẹ́ ṣe bẹ̀tẹ̀, àwọn tó so mọ́ra, tó kó mọ́ra náà, wọ́n pẹ̀lú ẹni tó kó bá. Yorùbá lẹ́ni tó jìn sí kòtò, ó kára yòókù lọ́gbọ́n. Ọmọ kì í bá pèlè yẹ kó ṣàṣọdá. Ẹ ti fojú ara yín rí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn successive governments. I am talking to President Tinubu now. Ẹ̀yin náà, ẹ má tún gbé ẹsẹ̀ lẹ́sẹ̀ wọn. Bó ṣe máa dáa fún Nàìjíríà ló yẹ kó jẹ́ top priority lẹ́mìí yín. Ẹ wo Ibrahim Traore ní Burkina Faso. Fún ọmọkùnrin yẹn láti ṣe ìlú ẹ̀ dáadáa, ó deny ara ẹ̀ from all luxuries tó yẹ kó máa rí as president of that country. Of recent gan, mo gbọ́ pọ́n fẹ́ wọ́n fẹ́ dìtẹ̀ mọ́, wọ́n fẹ́ plan coup. Gbogbo aráàlú dìde ni. Aráàlú á ṣetán láti kú lé yín lórí tẹ́ ẹ bá ń ṣe ń táráàlú fẹ́. But situation tó jẹ́ pé tara yín nìkan lẹ̀ ń rò, bó ṣe máa dùn fún presidency nìkan ni presidency mọ̀, bóyá àwọn special adviser ni o, àwọn kìíní kan tó sáà ti jẹ́ presidency, àbáwọn senators wa pàápàá. Ìjọba yìí ní láti ṣọ́ra o, kán bá má ṣe ẹsẹ̀ gbé. Ẹ má jẹ́ kí criticism, unconstructive criticism táwọn èèyàn tí wọ́n sọ síjọba yìí, ẹ má jẹ́ kó ṣẹ mọ́ yín lára. Ẹ̀yin náà pàápàá, bí ẹni tó pàkúrọ̀, ẹ jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ o. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá lẹ́nu ọ̀rọ̀. Ṣé ká sọ pé àwọn tó ń bújọba yìí, ṣé ká sọ pé wọ́n correct ni? Ẹ gbọ́ nǹkan tí Efi Ezekwesili tó sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó ní gbogbo ẹni tó jẹ́ political office holder pátápátá, ó ní, "You people are all political bandits." Ó lẹ́yìn gan ni bandits tẹ́ ń dá wàhálà mú Nàìjíríà. Insecurity is the order of the day. Kò ṣe nǹkan, kò ń ṣe nǹkan tó bà ìjọba yìí nínú jẹ́. Oúnjẹ wà ń bẹ̀, àárí jẹ. Ìjọba tó wà lóde yìí, àti governors o, àti House of Reps member, àti House of Assembly, àti National Assembly, gbogbo wọn kò bà wọn nú jẹ́, wọn ò ríro. Everybody sáà ń ṣe bí ẹni pé owó tí ẹ̀ ń rí yẹn, owó ọ̀fẹ́ ni, a gbọ́dọ̀ kó ná bó ṣe wù wá. At this point in time, this is not the right time at all tó yẹ kí president wa lọ ra irú jet tán ra yẹn. Èmi o, Bàbá Gbàgede mọ̀, mo oppose it blatantly. I totally, totally against it because it is a right thing at the wrong time. Tá a bá sọ pé torí security president wa, wọ́n ní the private jet mi, ṣé níjọ́ tán ti ń ru private jet yìí tó ń lò yẹn kiri, ṣé ó yọwọ́ rí? Ṣé wọ́n rí i pé ó yọwọ́? Ṣé bí brand new one ni wọ́n rà ní Ọbásanjọ́ rà? Ṣé mọ́tò brand new kéèyàn lò for 9 years, even Tòkunbọ̀, à ń lo Tòkunbọ̀ for 9 years, téèyàn tó bá ń ṣe ń béèrè, téèyàn ń ná sí, tó ṣe ń béèrè, téèyàn ń ná sí. Ẹlòmíín lo Tòkunbọ̀ 7, 8, 10 years. How many years ni ayé Ọbásanjọ́? Yes, ayé Ọbásanjọ́ ni wọ́n ti rà àgbà, but kánà lọ ra tuntun nísìn, ó ti due. Mo accept pé ó ti wà overdue láti ra private jet mi. Mo accept, believe you me, èmi náà buy idea yẹn, but not now. The right thing is being done at the wrong time. Ọlọ́run ló ń ṣọ́ gbogbo ẹ̀dá. Kì í ṣe pé wọ́n gbé private jet yẹn, presidential jet, kì í ṣe pé wọ́n gbé lọ́bì kan, wọ́n dé, wọ́n sọ pé, "Ọlọ́run ló yọ wálé ni o, ó ti fẹ́ crash land o." Wọ́n ń lọ re, wọ́n ń bọ̀ re, Ọlọ́run ṣọ́ wọn lọ, ṣọ́ wọn bọ̀. Ó ní Buhari lò fọdún 8, ó ní Yar'Adua lò fọdún 2, ó ní Goodluck Jonathan lò fọdún 6, ó ní Ọbásanjọ́ lò fọdún 8. Kí ló wá dé tó jẹ́ nísìn tébi ń pa gbogbo Nigerians la wá rí i pé ó yẹ ká kó bóyá 154 billion àbélò ni wọ́n pè, ká kó irú ẹ̀ dollars, ká lọ fi ra private jet? A kò ṣeé gbọ́ sétí o. Ó bà mí nínú jẹ́ gan. Kódà ojú gbà mí tì. Àwọn tí wọ́n fi write up yẹn hàn mí gbà tán gbé wá, wọ́n ní, "Bàbá Gbàgede, wá wo bàbá ẹ, wá wo ohun tó lọ ṣe." Ńṣe ni mo panu mọ́ tí mi lè sọ̀rọ̀. Mo ra fi style sákò ń bẹ̀ ni. Ojú tì ńlá ló jẹ́ fún mi.
Mo mọ̀ pé àwọn tó jẹ́ fans mi tí wọ́n like mi nítorí pé mi ì sọ aburú lórí Tinubu rí, mo mọ̀ pé wọ́n á lẹ́nu ọ̀rọ̀ sí mi sìn. Bàbá, àwọn nǹkan kan tẹ̀ ń ṣe tẹ́ fi ń bà wá lójú jẹ́, ẹ jọ̀ọ́ sà, ẹ stop ẹ̀. Ẹ face governance yín strictly. Ẹ kọ́ ìwà látọ̀dọ̀ ọmọ yín Ibrahim Traore. Ẹ wo ohun tó ń ṣe fún ìlú wọn. Ohun tó kọ máa yẹn ni báwo ni liberation ṣe máa dé bá lu àwọn, báwo làwọn ṣe máa beat France tán rò pé àwọn ò lè ṣe. Ẹ wá gbogbo aráàlú ṣe ready láti kúlé lórí. Men are not blind o. Aráàlú òde kì í ṣe wèrè. If I were in your shoe, bí mo ṣe máa convince gbogbo àwọn tí ò like mi Nàìjíríà ni máa dù, bí gbogbo wọn ṣe máa di ọ̀rẹ́ mi tipátipá ni máa dù. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kí n tún máa wá dákún wàhálà ayé wọn. Ẹ kó fáwọn governors, wọn ò lówó yẹn dáadáa, wọn ò ṣe dáadáa. Àárí kẹ́ indict any of the governors, àárí kẹ́ fún kankan query, àárí kẹ́ ẹ bá kankan jánu wọn. You are doing as if everything is business as usual. Ẹ ń bá gbogbo wọn ṣọ̀rẹ́ ni. Káàkiri káàkiri ni wọ́n ti ń bayé jẹ́ kiri. Thank God wípé àwọn governors mẹ́ta ni wọ́n wà nídìí àwọn jet Nigerians tí wọ́n seize lamẹ́ríkà, ní China, tán láwọn Chinese seize mọ́ wa lọ́wọ́. Kí lẹ ṣe sísà? Kí lẹ sọ sí látijọ́ yìí? Ẹ ready láti indict àwọn governors kọ̀ọ̀kan, ẹ ready láti sọ anything lórí ọ̀rọ̀ àwọn governors. Ẹ kówó fún wọn, ẹ kó oúnjẹ fún wọn, ẹ kó gbogbo ẹ̀ fún wọn, wọn ò lò fún wa, wọn ò fi tẹ́, wọn ò fi ṣe dáadáa sí wa nílùú. Ẹ dẹ̀ kí ẹ ríro ẹ, you are doing as if kò sí wàhálà. Aráàlú ń ké lójoojúmọ́ pé bí ń pa wọn, ẹ kí ẹ. Ẹ̀yin kọ́ lẹ fẹ́ bí ẹ bébí ńlẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tẹ́yìn náà wá ń kówó fún pé kí wọ́n relieve wa pẹ̀lú ebi tí wọn kówó yẹn fún wa, kí lẹ ṣe sí látijọ́ yìí? A pariwo pariwo pariwo, àwọn governors ò jíṣẹ́ fún wa, àwọn governors ṣe bẹ́ẹ̀ náà ń gbọ́, yet you continue giving them money. Ẹ̀yin náà contribute sí corruption yẹn ní now. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Yẹ̀yẹ́ Bello. Tẹ́ ẹ bá fẹ́ mú Yẹ̀yẹ́ Bello, ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè mú bẹ̀tẹ́ APC ń cover ẹ̀ káàkiri ni. The corruption is just too alarming in this country. Ẹ jẹ́ kí ìjọba yìí jẹ́ ìjọba tó máa fight corruption lóòótọ́ lóòótọ́. Ìgbà ẹni irú wa lè lẹ́nu ọ̀rọ̀ àwa tá a fẹ́ kú lé yín lórí. God sees my heart. Mi ìmọ̀ tó dé tí mo nífẹ̀ẹ́ Tinubu gan, mo nífẹ̀ẹ́ tẹ̀mítẹ̀mí, mi dẹ́ tíjú láti sọ bẹ́ẹ̀ torí pé òun ló represent ilẹ̀ Yorùbá. Gbogbo ohun tó bá ti ilẹ̀ Yorùbá wa máa nífẹ̀ẹ́ ni. Mi mo lóye Ìgbòho rí lẹ́niwẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ torí pé ó jà fún ilẹ̀ Yorùbá. Mi mọ Tinubu lẹ́niwẹ̀ẹ́, mi ò rí rí láyé mi, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ torí pé ó ti represent ilẹ̀ Yorùbá. Bọ̀ téèyàn kan bá wà, kódà kó lóye gan ṣe ẹsẹ̀ gbé, àwa ìyá jáde àyè against ẹ̀. Sọgbà yín tẹ́ ń rò pé mò ń support Tinubu, bóyá mo gbowó lọ́wọ́ ẹ̀, no. Tóòtọ́ ọ̀rọ̀ bá dé, mi á sọ síta. Èyí tí bàbá yìí ṣe yìí ló tèmi o, ní tèmi o, mi ò support idea yẹn sà. Kì í ṣe the right time tó yẹ kẹ́ ra private jet rè. Private jet yẹn to me is totally unnecessary. Then Governor Dàpọ̀, former governor Ìbíkúnlé Amosun àti former governor Gbénga Daniel, ẹ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kẹ́yìn indict àwọn mẹ́tẹ̀ẹ̀ta kí oníkálukú wá sọ tẹnu wọn. Immunity clause ò sá mú àwọn méjì bó mẹ́nìkan ṣo tó kù, which is the current governor in Ogun State. Ẹ pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan sọ fọ́mọ Nàìjíríà báwo lọ̀rọ̀ ọ̀rọ̀ Chinese ṣe jẹ́. Contract tán gbé fún China lóòótọ́ o, kò fi bẹ́ẹ̀ kan Dàpọ̀ Abíọ́dún, torí pé kó tó di governor ni wọ́n ti jọ fa case yẹn. Rift láàrin Dàpọ̀ ẹ láàrin ẹ Amosun àti Gbénga Daniel ló túbọ̀ fa wàhálà yẹn. But notwithstanding, as a president, ẹ fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta kan wá ṣàlàyé fọmọ Nàìjíríà kí ni tó ṣẹlẹ̀, àfẹ́gbọ́. National disgrace ó ní tó ṣẹlẹ̀ ní China yẹn jẹ́ sí wa, pé wọ́n sì sí presidential fleet wa, kò ṣeé gbọ́. Bọ̀rí lọ ra new private jet, ah, mo against ẹ̀ sà. Then àwọn governors yín, gbogbo ohun tí wọ́n ń ṣe fún wa ò dáa. You refuse to talk. Gbogbo àwọn nǹkan yìí la fẹ́ kẹ́ bá a mójútó, kẹ́ ẹ dá sí i. Ayé ni àwọn èèyàn lára. Ẹ indict àwọn governors yìí. Ṣé báwọn ni wọ́n súnmọ́ wa? Ṣé báwọn ni wọ́n administrate state kọ̀ọ̀kan? Wọ́n dẹ̀ ń gba allocation látọwọ́ yín.
Bẹ́ẹ̀ bá Buhari ṣe, Ọbásanjọ́ ṣe náà, ṣé báyìí náà lọ́básanjọ́ ṣe fún nígbà tó rí pé yes, òun ò lè pàṣẹ fún yín, ṣùgbọ́n òun lè seize allocation yín, bó tiẹ̀ ti wù kó jẹ́ pé ẹ wà lórí ẹ̀tọ́. Ó ní pé òun pàṣẹ ẹ̀gbọ́, ó dẹ̀ mọ̀ pé ilẹ̀ ní state yẹn lè wọ́n seize allocation yín ni ṣẹ́fùn torí ẹ̀ fall ni. Ṣèbí Yar'Adua ló ṣẹ̀ wá sa allocation yẹn fún Raji rẹ, fún Raji Fáṣọlá. Ẹ̀yin náà seize allocation gbogbo state governors tẹ́ bá mọ̀ pé wọ́n ṣe dáadáa. Ẹ wo insecurity tó wà nílẹ̀. Ṣé gbogbo àwọn governors wa ló ń gba security vote? Kí ni wọ́n wá ṣe sí insecurity? Túbọ̀ increase sí everyday ni. Gbogbo àwọn owó tẹ̀ ń ná sórí security, kò sí tó fúnà nínú ẹ̀. I must confess to you, sir. Gbogbo àwọn service chiefs yìí tẹ́ ní, chief of staff, chief of army staff, chief of naval staff, chief of air staff, ẹ indict every one of them. If possible, ẹ change gbogbo wọn. Kí lẹ́yìn wọn fún tí bó tí ordinary herdsmen, àwọn olóòórùn, àwọn àtọ̀lé Fúlàní tí wọ́n ń pàṣẹ? I couldn't imagine. Wọ́n gbódìndín ọba, wọn pa wọ́n láwọn ò ní release òkú ẹ̀, àwọn ò ní release ọmọ ẹ̀ ọ̀tí táwọn bá gba 60 million. From a reliable source, mo gbọ́ pọ́n ti padà gba ₦60 million yẹn, wọ́n tún gbọ́ ọ̀kadà márùn nílùú tó lọ́ba tó níjòyè. Ṣó ṣe gbọ́? Ẹ rí pa ti wà nínú ìgbèkùn. Nàìjíríà ti kọjá bẹ́ẹ̀ o. Ó ní mo yẹ sọ, ẹ jẹ́ kó ní kálukú, best thing, ẹ jẹ́ ká pín Nàìjíríà, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. It's no more working to aggravate the case. Ẹ ra mọ́tò fáwọn senators wa, president náà lọ ra private jet. Ó máa bára nùnú jẹ́ náà. Ara àwọn nǹkan tó instigate aráàlú rẹ̀ náà, àwọn nǹkan tó dẹ̀ instigate hatred aráàlú nìyẹn sí government. Àbí ẹni tí ò tí ì róúnjẹ àárọ̀ jẹ, tó wá ń gbọ́ pé ìjọba tó ń ṣèjọba lóhùn lórí, ó lọ ń fowó ra private jet, ó lọ ra private jet 154 billion, ṣó ṣe é gbọ́ ni? Inú máa bí aráàlú sí ni. Ìwà tó yẹ aráàlú máa fi dunnú sí yín ló yẹ kẹ́ máa wù. Ẹ dáàbò bò wá, ẹ fún wa lóúnjẹ, ẹ jẹ́ ká róúnjẹ jẹ, ẹ jẹ́ ká rówó ná. Gbogbo nǹkan gbówó lórí, oníkálukú ò ráyè, kò rọ́nà lọ mọ́. Ẹ dẹ̀ ní ká máa ṣe "God bless the king" for where? A ti sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ẹnu wa ti fẹ́ bó. A ti defend, defend, defend ìjọba yìí, a ti hatred oríṣiríṣi ti wà fún wa. Àìmọye fans láti lose, àìmọye followers mo ti lose tán ti unsubscribe sí channel mi. Ẹ kàn dójú tì wá pẹ̀lú àwọn ìwà tẹ̀ ń wù ní. Àtẹ̀yìn o, àtàwọn governors yín, kò sí ìta lè nù lẹ́nu nùnú yín, kò sí ìta lè. In fact, ìbànújẹ́ gan ló jẹ́ fún mi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí o. Ọlọ́wọ̀n bá mọ̀, àwọn tí wọ́n lẹ́nu ọ̀rọ̀, ẹ̀kàn jẹ́ kán máa lẹ́nu ọ̀rọ̀ sí wa ni. Ẹ kán ló darí ayé Yorùbá ní gbogbo ẹ̀rí ní dàkúdà bó ṣe dà yìí. Kò tẹ̀ táwọn ọmọ Yíbò yẹn tán bá máa lanu sọ̀rọ̀, wọn á kàn sọ̀rọ̀ bó ṣe wù wọ́n. Stolen mandate, stolen mandate, that is why you cannot do it well. Who told them pé tán bá jáwọn náà wà ń bẹ̀, wọ́n á ṣe dáadáa jù báyìí lọ? And then mandate wo náà still? But ẹ̀yin gan wùwà, ẹ̀ ń wùwà pé ẹ̀ tí ẹ̀ there is nothing at stake sí wa lóòótọ́ lóòótọ́ náà. Ẹ̀ ó ń bàyàn nú jẹ́ o, ó ń bàyàn nú jẹ́ o. Ẹ bá wa sọ fún ẹ̀yin tẹ́ bá mọ bàbá Tinubu, ẹ bá ń fi ọ̀rọ̀ yìí ránṣẹ́ sí wọn o. Kán dẹ̀ ṣó gba àwọn videos tá a lò nínú program yìí fún wọn, kán máa rí i. Kò ṣeé gbọ́ náà. Ẹ gbọ́ nǹkan tí woman yìí fi èsè pèsè lè yẹn, gbọ́ tí woman yẹn ń sọ. Òun náà sá ti ṣèjọba rí lóòótọ́ o, àwọn náà báyé jẹ́ o, bẹ̀tà yóò rí rúdurùdu tó yìí ń gbà tiwọn. Kí ló wá kúkú le tó yẹn? A lè torí pa máa jẹran ká máa pe màálù ń bọ̀dà. A lè torí káyé má bàjẹ́, káyé má bàjẹ́, káyé má bàjẹ́, ká dẹ̀ máa fi ká dẹ̀ máa wò kí gbogbo ẹ̀ dàrú tán mọ́ wa lójú. Bí Yorùbá bá láwọn fẹ́ lọ, ẹ fi Yorùbá lẹ̀, jẹ́ kí Yorùbá máa bá tiwa lọ o. Eléyìí ti sú àwa o, eléyìí ti sú wa o, eléyìí ti sú wa o. Lẹ́ni Fúlàní á ṣe tiwọn, lọ́la ìjọba á ṣe tiwọn, lọ́túnla àwọn aráàlú náà kó. Kí ló dé? Ṣé àwáyé ìyá Nàìjíríà ni ẹ́, àbí Nàìjíríà tí gbogbo wọn ń pè wá náà la jẹ́ lóòótọ́? Ìlú tán ti ń jírí yà. Ọlọ́run má ṣe tiwa níyà o. Èmi ò mi ò mi ò gbè lẹ́yìn irọ́, mi ì gbè lẹ́yìn irọ́. If I see, I will say. Wọ́n ní if you see something, say something. I am saying something now because n tó ń ṣẹlẹ̀ yìí bà mí nínú jẹ́. I must be sincere.
Náà ni ẹ kó owó rẹpẹtẹ lọ́lọ́lẹ̀ lọ́ ra private jet fáwọn àwọn National Assembly láìpẹ́ yìí. Àwọn yẹn náà olórí kórí ara wọn, kò sí tí ò ní mọ́tò nù wọn tẹ́lẹ̀ kó tó di National Assembly member. Àrí former governor nù wọn, àrí former senator nù wọn, tán dé tán tán tún lọ ń kó ara mọ́tò. Ṣé wọn rí mọ́tò ló ń lé wọn tẹ́lẹ̀ ni? Ẹ bá wọ compound ẹlòmíì wọn, bí ẹn pé wọ́n ń ta mọ́tò ni. Yet wọ́n tún ṣì ń kówó tí ò sí, wọ́n ti lọ ń kówó, wọ́n lọ ń kó ra mọ́tò 180 something million, 160 something million, lọ ra private mọ́tò SUV. Bẹ́ẹ̀ kì í ṣe Nàìjíríà, Innoson kọ́ ló ní káti ẹ̀ ní Innoson ni àbá sọ pé Nàìjíríà náà sì náwó yẹn sí. Wọ́n lọ lóyìnbó, wọ́n lọ China lọ rà wá ni. Ẹ̀ tún sọ country tẹ́tí lọ rà, ẹ̀ sọ wọ́n di trillionaire. Àfi ká ronú Nàìjíríà o. The rate of corruption is just too alarming. To me, buying of private jet is a right thing, but it is done at a very wrong time. Kí ló dé tẹ̀ jẹ́ ká yọ nínú gbogbo wàhálà iná kẹ̀ṣẹ̀ wá lọ ra private jet yẹn? Believe you me, it could have been justified, but ní time tẹ́ ra sí is a very, very wrong time. It's a no from me, total no, which means ẹ kí ẹ lórí life wa nìyẹn now. Ẹ Ọlọ́run á yọ́nú sí wa o.
Lálẹ́ olùlọ́jọ́ 10 oṣù 10 sẹ́fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóyè Sunday Adéyẹmọ Májàsọ́lá Àdìsá aka Ìgbòho Òòṣà, nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa Ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ Ọmọkẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn fàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington, 179 to 199 Holland Park Avenue, London, W11 4UL, United Kingdom. Bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba, 1 million rally in London, lọ́jọ́ 12 oṣù 10 tó jẹ́ ọjọ́ kẹta dinner pẹ̀lú Ìgbòho, lẹ́yìn tọ́láyọmí Koiki Media àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London Route Bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris, Trafalgar Square. Tó bá wá di ọjọ́ 13, ọjọ́ kẹrin dinner with Ìgbòho, láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò voluntarily, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkí lórí +447 594 050 979, Kí lórí +447 570 320 030, Tóyìn Ọláòyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá ní àwọn ẹgbẹ́ Ìfẹ́lódùn Àpapọ̀ Ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkún wípé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, a sì ń sàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ẹ̀yin.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.